Ó ti yé mi o, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Kò sí babaláwo tó fẹ́ dá fáì, kò sí àáfà tó lè ṣàkùrákù ẹ̀. What? Irú ìlú wo náà ti ń ṣerú eléyìí? Ṣábẹ́ òfin ṣàríà la wà ní? Ṣé ṣàríà lọ lélẹ́yìí ni àbí kí ni? Àbí irú òfin wo lélẹ́yìí? Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ìyá tàbí bàbá tó ń wò mí, fídíò tó ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo á fún ní volume. Tó bá ṣe wípé ìwọ ló làágùn, ìwọ ni ìyá, ìwọ ni bàbá, especially àwọn single mothers tí ayé ti le, tí ìlú ti le yìí, that they always track their children with their phone. Owó ra fóònù fún ọmọ ẹ tán, bóyá wà níbi iṣẹ́ àbò wà nílé, wọ́n wá send fídíò yìí sí ẹ, orí ọmọ ẹ níbi tí tíṣà ti ní kó máa fi òkúta fọ́ fóònù. How will you feel? Orí ọmọ ẹ lọ́tí kó máa la òkúta kó máa fi fọ́ fóònù ẹ̀. There are many things that these children cannot learn in the classes. Our classroom yìí yẹn, ṣe ráyè kọ́ wọn gan? They learn many things on phone. Àti ní ayé analog, ayé digital la wà. School ní Nàìjíríà, Nàìjíríà inú gbèkùn ní Nàìjíríà wà, especially the Nigerians. Ẹlẹ́dàá mi, wọ́n máa fi ṣẹ́ṣẹ́ mi o, má fìyà jẹ mí o. Ṣé ọmọ Davido ní school ẹ̀, wọ́n lè ní kó fọ́ fóònù ẹ̀ báyìí? The gullible followers. Ṣé ẹ̀sìn ni àbí kí ni? Òfin wo ló mú àwọn yìí fọ́ fóònù? Ẹ jẹ́ kí n fún ní volume kẹ́ ẹ gbọ́. And even àwọn ọmọ yẹn ń sunkún, tíṣà dẹ̀ ń rẹ́rìn. He find joy nínú táwọn ọmọ yìí ń ṣe. Àwa àwọn opportunity yẹn, àwọn ọmọ tó wá opportunity, abeg make I put am.
Why are you covering your phone? Come on, break it well. Come on, no.
Break it well.
Hey.
Break it well. You dey hear am?
Yeah. Wait, wait. Bend down. Hey. Ah, ah, ah. You go up. One, two, go. Break.
Continue.
Ẹ bọ́ wọn yẹn ṣe ń sunkún.
Oh, you are crying. But you break your phone now.
Inú ẹ̀ ń dùn pọ́mọ yẹn ń sunkún. Ilé olùkọ́ ń dùn pọ́mọ léèwé ń sunkún.
Ah, place it well.
Hey, hey, will you break it?
Will you break it? Àwọn tí wọ́n kọ́ tí ìlú tó ń sọ èdè tí tíṣà yẹn ń sọ, will you break it? Àwọn ọmọ wa ní school mi bíi ìwọ ẹ̀yin tó wà lamẹ́ríkà, tẹ́ wà ní London, ẹ bá mi share fídíò yìí fún àwọn ọmọ yín. Canada ló wà ní, anywhere in the world tó bá wà l'abroad, bá mi share fídíò yìí fún àwọn ọmọ yín. Ní anytime tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ gbọ́rọ̀, ẹ fi hàn wọ́n pé àwọn ọmọ bíi tiwọn ní o ni wọ́n fi sínú ìgbèkùn ní Nàìjíríà yìí o. Ìgbèkùn má lo fóònù. Òfin wo ló mú má lo fóònù jáde? Yorùbáwùyí lórúkọ mi. Òfin wo ló ní káwọn má lo fóònù? Even níbi bíi àwọn ọmọ máa tọ́ nails wọn, fingernails wọn, wọ́n máa tọ́, wọ́n máa polish ẹ̀ lọ sí school, wọ́n máa ṣe irun wọn lọ sí school. They believe when they are happy, they will be able to learn in a conducive way. Ọmọ mi, fóònù tó fọ́ yìí, inú ọpọlọ ẹ̀ ló máa wà for life. Kí ni wọ́n fọ́ fóònù wọn fún? School tó yẹ pé many times teacher gan ò ní wá sí school. Teacher tó yẹ pé wọ́n ṣe business mi, teacher mi ń dín kúlíkúlí, mi ń dín pọpọ́ọ̀fù. Oh my God, ìṣẹ̀dá mi, má má fìyà jẹ mí o, má jẹ́ ń dààmú o. You see, our children are lucky o láti wà lẹ́yìn odi. You can say whatever you want to say about children living in abroad, but yet Kò sí tíṣà tó máa ṣe irú eléyìí fún ọmọ. They learn many things. Ẹ fóònù, nǹkan tó ń ṣe, íńtánẹ́ẹ̀tì, aburú tó ń ṣe. Anywhere tí advantages bá ti wà, there must be disadvantages. Even ayé tá a wà yìí, ìwásáyé anybody ló ní advantage, ó tún ní disadvantages. Àwọn they can learn many things, either good or bad. It's left for the òbí àti àwọn olùkọ́ láti put wọn through. Lórí fóònù yìí o, báyìí lẹ lè ṣe o. Lórí fóònù yìí o, ibi báyìí lẹ lè lọ o. There are many apps láyé tá wà yìí sìn tó yẹ pé tọ́mọ bá ń wo fóònù jù, o lè lock ẹ̀ látọ̀dọ̀ ẹ. Ẹ wá ní kí àwọn kọ́ máa mú fóònù kọ́ máa lu. And you tell me please in the comment section, how do you believe Nigeria will work? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí Nàìjíríà ṣe fẹ́ dà? Òfin wo ló mú àwọn ọmọ yìí tí ọmọ yẹn ń sunkún, inú tíṣà yẹn dẹ̀ ń dùn? Tó bá yẹ pé wọ́n ló bí ọmọ tó ń sunkún yẹn, tí tíṣà wa ń rẹ́rìn, you are crying àbí? You are break your phone, break it very well. Kí ni wàá ṣe? Àwọn ọmọ yẹn fọ́ fóònù nísìnyí. Àwọn ọmọ wa níbi bíi many times online àti máa ṣe class. Ọmọ mi ti late ní school o, ó lọ sí school, ti late, a máa ṣe class ẹ̀ lọ nínú mọ́tò. Ọmọ mi ń bọ̀ nílé, a máa ṣe assignment ẹ̀ nínú mọ́tò. Ó délé, assignment orí fóònù náà ló ti máa ṣe, orí laptop náà ti máa ṣe. Gọ́ọ̀mẹ̀ntì ń provide laptops fáwọn ọmọ ní school. Wọ́n ní kọ̀ǹpútà tí wọ́n fi ń ṣiṣẹ́ ní school. Nàìjíríà kọ̀, wọn ò produce laptop fáwọn ọmọ, kò sí kọ̀ǹpútà fún wọn tó máa fi ṣiṣẹ́. The little phone tí ìyá wọn rà fún wọn, àbí bàbá wọn gbowó lápò tó fi rà fún wọn, tó yẹ pé many ọmọ ló máa learn lórí ẹ̀. Ayé digital la wà yìí. Ayé òun lọ síbì kan, fẹ́ wo Google táwọn yìí máa wò ó. Ayé ẹ sọ̀rọ̀ létí wọn, wọn ò mọ tẹ́ ń sọ àbí wọn ò gbọ́ yín yé, orí ibẹ̀ náà ti máa wò. Yes, there are many things tí ò yẹ kí ọ̀dọ́ máa wò. Tábà wá torí pé bóyá bí ejò ṣe gùn tó la ṣe fẹ́ fi dá iná, ṣé ànídáná sunlé? Ẹ fẹ́ di júkẹ́ni burúkú kọjá, ṣẹ́ni rẹ̀ ò ní sọnù tẹ́ ẹ̀ ní mọ̀. Fídíò yìí ó ṣe mí bákan bákan lára. When we are telling you Nigeria is not a working country and kò sure kó lè work, ẹ rò bóyá à ń ṣeré àbá ń ṣàwàdà. Ó fẹ́ gbọ́ òfin tó mú àwọn ọmọ yìí kò mú ọmọ Davido o. Tó bá dẹ̀ believe pé wọ́n lo hijab, òfin tó mú àwọn ọmọ tí wọ́n fi ń fọ́n fóònù yìí kò mú ọmọ Olúwo Rashidi. O lè má mọ̀ o, school tó ọmọ Olúwo bá ń lo máa lo fóònù. Òfin tó mú àwọn ọmọ yìí kò mú àwọn ọmọ pastors yín o, àwọn daddy GOs yín, àbí British school tí wọ́n kọ́ sí Àbújá tí wọ́n ti ń san 42 million, 42 good million naira ni wọ́n ń san fún ọmọ primary school. Ọmọ tí bàbá lè avoid láti san 42 million naira fún school, primary school, sọmọ yẹn ò ní lo fóònù? Ọmọ yẹn máa wá upgrade nínú technology níbi tí wọ́n ti ń fi ẹ̀sìn di ọmọ tiẹ̀ mọ́lẹ̀. Bóyá òfin ẹ̀sìn ló mú wọn, I don't know, because mo rí pé wọ́n lò hijab, tàbí òfin Nàìjíríà ló mú wọn. The last time tí mo rí nǹkan báyìí, àwọn gbàtà àwọn Taliban tí wọ́n gba Afghanistan ni wọ́n mú àwọn phones wọn ni wọ́n fọ́. You might say North Korea, kíní kan Korea, àwọn kíní kan kí gbà káwọn ọmọ wọn lo phone, but kọ̀ǹpútà tó wà nínú school àwọn ọmọ yẹn tí wọ́n fi ń improve nínú technology. China, àwọn gbà káwọn ọmọ wọn lo fóònù àbí kíní, I don't know, but àwọn ni wọ́n ṣe. Lọ sí school àwọn ọmọ yẹn, Many of these your elders and leaders, many of them, òfin tó mú àwọn ọmọ yìí kò mú àwọn ọmọ tiwọn. Báwo lọ́bọ̀ ṣe ṣe orí tí náà kí ò ṣe? I will be playing my part. Màmá wí tèmi. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ gbà. We should all have equal rights in a working country. Tí àwọn ọmọ yẹn bá tiẹ̀ pé wọ́n lo fóònù, ṣé kò sí ìjìyà míì tí àwọn ọ̀gá lè ṣe fún wọn ni? In a good school, ní school àwọn wa bíbí, kó tó wọlé, ó níbi tó máa drop fóònù ẹ̀ sí. Tó bá close, wà lọ pick ẹ̀ ń bẹ̀. School organize ẹ̀. There is scanner kan tó wọnú school that will scan them if there is anything like object wà lára wọn. Yet sometimes it happened. Wọ́n ń ṣe oríṣiríṣi. Ọmọ mi ń gbébọn lọ sí school. Ara disadvantages tó wà nínú ayé nìyẹn. Tí a bá tó pé máa pààyàn tí ẹ̀ bá wá sáyé, ká ní kíyàn má bímọ mọ́. Ẹni tó lóyún á rí advantage pé òun fẹ́ bímọ sáyé, á dẹ̀ rí disadvantage bí body ẹ̀ ṣe máa sag. Ọmọ ẹlòmíì máa sag, ikùn ẹlòmíì máa sag. Ẹlòmíì tó bá ti bímọ tó máa gbẹ̀rẹ̀ bí máa bu gbogbo ara ẹ̀ ni. Àwa torí ẹ̀ pé òun ò ní súnmọ́kùnrin, òun ò ní lóyún dépò tó máa bímọ. Nigeria is a failed country. It's a failed. What else? Kí tẹ̀lé máa sọ nígbà tó di ọ? Well, it's up to you guys. Ah! Eléyìí ó jẹ́ nǹkan ìtìjú. Ẹ̀dá mi, má ṣe mí lólòṣì o, má ṣe àwọn ọmọ mi lólòṣì o, má ṣe ọkọ mi lólòṣì o, má ṣe àwọn olólùfẹ́ mi ní olòṣì. Òfin Nàìjíríà, tálíkà nìkan ló wà fún. Trust me. Either you believe it, you don't believe it, either you like it or you don't like it. Òfin Nàìjíríà, tálíkà nìkan ló mú, kò mú olówó. Ṣó ti yé yín? Ó ti yé mi báyìí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọlóye tí òpè méjì abẹni ọmọ òṣè pààrọ̀ ní tó máa pààrọ̀ tí wàá déwájú federal government tán bá sign ni, ó máa déwájú Elédùmarè. Wàá kú tó 99 times 99 times Ọlọ́run tó sign ẹ̀ fún ẹ. Ṣé irú gbé ayé tí èèyàn máa gbé lélẹ̀? Ẹ wo, ẹ share fídíò yìí kó kan àwọn alétí lápá, kó kan everybody. Kí ni opinion tí yín? Ẹ kọ sí comment section. Ah! I will never be poor. Àtẹ̀mí àtàwọn olólùfẹ́ mi àtàwọn family mi, gbogbo tó bá nífẹ̀ẹ́ mi pátápátá, òṣì ò kí ń ṣọ̀rọ̀, kò kí ń ṣe tinú ìtàn yín. Ẹ́ ó lẹ́ ti kẹ́ o. Nàìjíríà ò lè work o. Kò lè work, kò possible, kò lè ṣiṣẹ́.